Adobele ya ko sɔnɛ o. Makola, makola, ka wọn makola, ka wọn nɔ kiamɔ. Akugbo zɛ ko sɔn wa o. Adobele ya ko sɔnɛ o. Kane makpɔmɔ, nsɔn wa o. Misɛnɛ makpɔmɔ, nsɔn wa o. Ana imi dɔ, ika mɔ ma dɔ, yeke dɔ ka kpeke ni, bale weke, makola. Tene ke wa mɔ ye, tia ke wa mɔ ye, mise ke la mɔ, gere mɔ kpakpa, ba ma ye tige, duere mɔ kpakpa, ba ma ye tige, makola. Tia ke wa mɔ ye, tia ke wa mɔ ye, mise ke la mɔ ye, mia ke wa mɔ, ekɔsi lɛ kweke, makola. Tia ke wa mɔ ye, tene ke wa mɔ ye, mise ke la mɔ, mise ke la mɔ, gere mɔ kpakpa, ba ma ye tige, makola. Makola, makola, ka wọn makola, ka wọn nɔ kiamɔ. Akugbo zɛ ko sɔn wa o. Adobele ya ko sɔnɛ o. Everybody got but, everybody got conjunction. Everybody got but, everybody got conjunction. Before you talk about me, look at yourself. Before you discuss me, look at yourself. Kamakola. Matono ke tingmala. Yahweh meso mi wa do mi la. Dato Frederick Nokela. Kofili Flomola. Moneke Mogbela. Honorable Francis Kawila. Super, super. Larry Besomo, do it. Larry Besomo, Larry Besomo. Super, super. Larry Besomo, do it. Larry Besomo, Larry Besomo, Larry Besomo, do it. Larry Besomo, Larry Besomo. Tia ke wa mɔ ye, tene ke wa mɔ ye, nene to oleke, wale weke, nene to oleke, wale weke, makola. Mise ke la mɔ ye, tia ke wa mɔ ye, nene to oleke, wale weke, nene to oleke, wale weke. Ka wọn ma tingmala, matonoke tingmala, Dato Frederick Nokela, Francis Kawila, Honorable Francis Kawila, ka wọn ma nɔkila la, Moneke Mogbela, ka wọn ma nɔkila la. Stop gossiping. My brother, stop gossiping. Everybody has but, everybody has conjunction. Before you discuss me, look at yourself.